Nǹkan tí.
Ájì, wò ó, bákan náà ni o.
Ní kí ni?
Lesson tí mo sọ yẹn tí ẹ̀gbọ́n yẹn ní kí wọ́n bẹ̀rẹ̀ yẹn. Ó ní owó lesson per month 20,000.
Ah.
Owó registration 10,000.
Ah.
Ó ní màá ra àwọn ìwé kan náà, ó ní gbogbo ẹ̀ 5,000.
Owó lesson 20,000. Owó registration 10,000. Owó ìwé 5,000.
Owó 5,000.
O ò ní nọ́mbà ọ̀gá yẹn?
Àmọ́ mi ò ní.
Pè fún mi. Hello. Ẹ̀hẹ́n, ṣé Mr. Jide ni mo bá sọ̀rọ̀? Ok. Tó ní Best Success. Ẹ jọ, ọmọ mi wá rí yín nísìn. Ó sọ pé ó ṣàṣàlàyé àwọn kankan fún owó lesson 20,000. Ṣé ẹ ti ṣí school ni?
Fúnkẹ́.
Èbí lesson lẹ́sọ̀ pé ẹ̀ ń ṣe, kì í ṣe school. Báwo ló lẹ́sìn wá jẹ́ 20,000? Ọmọ mélòó ló gan, ọmọ mélòó ẹni ń bẹ̀? Ẹ fún wọn laptop ni? Àbẹ́ ẹ̀ fún wọn ní tab? Ẹ mọ̀ nǹkan, a máa reduce owó yẹn. Ẹ má sì jẹ́ n sọ̀rọ̀ lórí yẹn. Èwo lówó registration 10,000? Èló gan-an tẹ́ A4 paper? A4 paper gan ₦10 ló ń gan fún rẹ̀. Àwọn pé registration 10,000, A4 paper ₦10. Tẹ bá fẹ́ fún ẹ tó máa type ẹ, tó máa type ẹ gan, kò yẹ kó gbà ₦100 lọ. Ìyẹn jẹ́ 110. Owó ìwé, ṣé àwọn jẹ́ bí primary school tán ẹ fún ọ textbook ni? Wọn ò gba textbook, notebook nìkan ní 5,000. Ẹ̀ ń ṣèyàn lọ. Màdé ẹ̀rẹ̀ ti fuck up. No, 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 ẹ má bàa mi sọ̀rọ̀ bẹ́ẹ̀. Customer always right. Ẹ gbẹ́nu lọ́jọ́, mi ò like ẹ̀. Bá ṣe máa ṣe nì ṣe rówó ìyẹn owó lesson yẹn 20,000, owó yẹn ti pọ̀ jù. Wọ́n ti pẹ́ fẹ́ fún wọn laptop àbí tab, ṣe pẹ́ fẹ́ fún wọn school uniform. Ẹ jẹ́ àṣẹ yẹn ní 2,000. Ó ti yé yín. Ṣe wá rówó registration yẹn, A4 paper ₦10 nìyẹn, tó máa type ẹ̀, tó máa ṣe everything, tó máa print ẹ̀, tá a ṣe photocopy gbogbo ẹ̀, yẹ kó gbà ₦200 lọ. Ìyẹn ó jẹ́ 110 láàrin yẹn, ó ṣe 2,110.
Hey! Ayé mi, tèmi bá mi.
Ìwé mẹ́rin lè máa kó fún wọn. Èló ni èló náà ta 60? Kò tiẹ̀ need. Á kó àwọn ìwé kan wá látọ̀dọ̀ mi. Á kó àwọn ìwé kan láwọn ìwé kan tí mo lò. No, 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 ẹ má bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ó tiẹ̀ ti cut. Ó lè burúkú.